The hardship that we're facing in Nigeria is due to leadership. And they never allowed the good people to come to the top. They know the people Buhari planted in NNPC. Oba Tinubu should work out now, now, and now to remove all of them. He should remove all of them. Without removing them, the refinery will not work. Without removing all the people Buhari planted in NNPC, which Obasanjo planted in NNPC, it will not work. It will not work. It will not work. It will not work. Many governors are going to commit suicide. Many ambassadors are going to commit suicide. Many retired governors are going to commit suicide. We are going to bury 98 great Nigerians. They brought their casket, is already in Nigeria. Their casket is on ground. Their casket is on ground. They have marked Babangida, they have marked Oba Ijebu-Ode, they have marked Obasanjo, they have marked a lot of them. And they have marked a lot of people in Niger Delta. They've marked all of them. Their body parts have been given to them. They will leave. And they have to leave. They have to give peace a chance. The time has come and their time is up. There is nothing they can offer again. There is nothing they can offer again. It's late. The Holy Spirit has making them pens up. They told them pens up. He has to pay, he has to pay greatly for Yayi not to die in sleep. Because man proposes, God disposes. You cannot be proud before God. Let God, because he said in the book of 1 Samuel 23 verse 17, he said, I know David is going to become a king. David is going to become a king. That me, Jonathan, will be the vice president. But when David was king, Jonathan is gone and dead. They need to work hard. The people need to work hard. And then they need to work hard and make sure they monitor the son of Baba Ijebu very well in Ogun State, because he's bringing trouble to that state. Ọmọ bàbá Ìjẹ̀bú kọ́ monitor ẹ̀ dáadáa nítorí pé tí ò bá ṣọ́ra òun náà lọ. Kò lè di gómìnà Ògùn State, kó gbàgbé ẹ̀, kó lọ wájú ẹ̀mí ìṣe. Kò lè di gómìnà Ògùn State láyé láyé àtàyè tó bọ̀. Bẹ́ẹ̀ ká dẹ̀ máa gbàdúrà ran bàbá ẹ̀ lọ́wọ́. The father is going by 2026. Ká gbàdúrà ràn lọ́wọ́. The father is going to die of diabetes by 2026 October 10. They need to remove all of them. And all the people they planted in the port, all the ports in Nigeria, all the Hausas and Fulani, they should please check their credentials if they are qualified. They are not qualified. They need to leave. They need to leave. And then bringing in information to Nigeria. Tinubu need to work on it quick now. Tinubu need to work on it quick now. Now and now and now and now. They need to dissolve all the cabinet. And they should tell the people of House of Assembly of Nigeria, this will be the last time. They don't need to install any House of Assembly member again. We don't need House of Assembly member federal again. The Lord has sanctioned it. The Lord has crossed them. And they are going to lose 47 of their members before Tinubu first time will complete. And then all the people who are founding the Boko Haram in Senate, in police, the retired Army General. Then God said he's going to deal with Abu Salam. God said he's going to destroy his life and destroy whatever he did into Nigeria. Then Minimah, the retired Army General, is going to face persecution. And the Lord said he's going to bring him to zero by 2026. But then everything we want to do in Lagos, they should not victimize the Igbos. Not all Igbos are bad. They should tamper justice with mercy, because Igbo did not know how to talk. That was the reason why the Lord destroyed Iwuanyanwu. That was the reason why the Lord made Uba to commit suicide. Uba committed suicide of bankruptcy. He committed suicide for bankruptcy is not sickness. Then 17 prominent people from Imo and Anambra are still going to commit. They are going to what? They are going to commit suicide. The present governor of Imo State is going to die of heart attack. Either because he's not going to finish the regime, he should go and beg and pray for the people of Imo State. He should ask for forgiveness of sins. There is going to be trouble for all the great Igbo politicians. They are going to face trouble. What happened to the very man, Ezerebe, that was selling gun? It happened to all of them. It happened to all of them. Then they should check the son of Oputa and the family of Oputa. They are very small in Igbo land. Then Charlie Boy should shut up his mouth and be prayerful. All the atrocity committed by his father.
His father and Tinubu and Obasanjo has committed a great havoc into the country and into the Justice Department. And Odili too needs prayer. Odili and his wife and the judge, the wife, need prayer. That's what the Lord said. The Lord has, He's already in Nigeria. The Lord is working everywhere.
Thanks for watching 12 Star TV. Before we continue, if you have a wedding, birthday party, church anniversary, or concert that you want to live stream, call us today. We have best cameras and drones to live stream your events on YouTube, Facebook, Instagram, and Zoom. Call us today to book your live stream.
For more prophecies and gospel news around the world, subscribe to 12 Star TV and turn on notifications.
So the hunger we are passing through, the hardship we are passing through, the restless and sickness, everything that we are passing through. Look at our hospitals. Look at the prisons. All full. Prison àti school ló kún jù ní Nàìjíríà ń sìn. Then followed by church. Àwọn ló kọ́ àwọn èèyàn síbẹ̀, àwọn leader wa. When you look at the bad leadership in the book of Genesis 39, he said, "O fẹ́ bá ìyàwó mi sùn, ọmọ yìí. Ìyàwó ẹni ẹ daddy, tó bá sì fẹ́ dájọ́ yẹn bẹ́ẹ̀, kò ní wọ́n kó ẹ lọ gbé sẹ́wọ̀n. Mo ti sọ fún tẹ́lẹ̀ pé máa ṣẹ̀wọ̀n." Ó tún ṣẹ́jú sọ́mọ yẹn pé tó bá ti gbà ń sìn wọn ní gbé sẹ́wọ̀n, kò lè má bá mi sùn o, kò má bá mi sùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan tọ́gà ò bá sílé. Mò ń ṣẹ́jú sí ẹ̀yìn ẹ̀wọ̀n ló ń lọ yẹn o. Okay. Then verse 16, 17, 18, wọ́n gbé Joseph dé inú túbú, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ẹ̀mí Ọlọ́run gbé pẹ̀lú ẹ̀ because he was born a leader. Born a leader, kì í ṣe leader tá a fipá wá. A leader is born but not trained. All Nigerian leaders are bad crook leaders. They are just from cultism. They left the court and joined the leadership. Wọ́n ti mẹ̀jẹ̀, wọ́n ti búra. Look at Peter Obi. Peter Obi búra fún Ojukwu pé òun ní kúrò ní APGA. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé olórí burúkú ni Peter Obi. APGA only cover Anambra State alone. Hallelujah. And you want to use our Anambra to come and size Nigeria? No. Later we know Obi has no school cert. He was using his brother's certificate to work in Fidelity Bank, to work as a governor. Where will he get the brain? Where will he get the brain? Hallelujah. So that's the problem. Look at Andy Uba. It's all the money that I owe people. I'm not sure I will repay them anything back. I don't sure I can repay all this money. And he's using two private jets. He said, what I will do later was to commit suicide. He eventually commit suicide. Olówó tí mo jẹ àwọn èèyàn wọ̀nyí, mi ò rò pé mo lè rí san. Ṣùgbọ́n nǹkan tó dá mi lójú ni pé ìgbà tó bá yá, mo máa pokùnso ni. Máa para mi ní, ó dẹ̀ para ẹ̀. Hallelujah. Hallelujah. Please, the hardship we are facing today, when you look at the book of 1 King 7 and 1 Samuel 17, 1 Samuel 7, from verse 1 to 10, 2 Samuel 6, 1 to 8, he said, ó ní wọ́n ti ń pa ọmọ ara wọn jẹ tipẹ́tipẹ́. Ṣùgbọ́n ọba ò mọ̀, ọba ò kì í jáde kúrò láàfin. Wọ́n báwo lèèyàn ṣe fẹ́ máa kọ́lé tí ò ní débẹ̀ kó wò ó lẹ́yìn tó wá gbẹ́ni tó jalè? Nàìjíríà náà ní ṣe irú ẹ̀. Wọ́n gbé lé fún contractor, wọn ò ní débẹ̀. Ó dìgbà tó bá ready, wọ́n máa ya billions, billions, billions ní Ìkòyí. Àmọye ilé tí wọ́n kọ́ tó ẹgbẹ́ dọ́là ló wà ń bẹ̀, wọ́n tọ́ receipt. Bẹ́ẹ̀ bá dẹ̀ wá tún wọ Àbújá, ó pọ̀ bẹ́ẹ̀ lọ, Anambra bẹ́ẹ̀, Ondo State bẹ́ẹ̀, all state in Nigeria, ilé tó tọ́jú owó sí, owó tó ti jí. Hallelujah. Kí olórí kan ti ta epo wa títí di 2027, nígbà tó máa tún bọ́ sọ́wọ́ Haúsá padà, kọ́ wá kówó wọlé. Wọ́n wá ní Tinubu ò mọ̀ ṣe àyáǹgá olóògùn wọn o, torí wọn ò ní bọ́nú ẹ̀. Tinubu aṣọdún 8. Tinubu aṣọ kí ni? Ọdún 8. Wọ́n á tún wá gbé fún ẹlòmíì tí ó wà properly qualified, Tinubu ló máa fagilé tribal governance in Nigeria. Rotational government in Nigeria will be stopped. Then he should try, he should check the two portfolio of the two national conference. If there's any viable thing he can use there, he should set up a national conference and create more states. Create Oyo State for five states. It's too big for one governor. That was the reason the governor of Oyo State now fly out every 2 weeks to go and sell raw gold. They need to divide the place into five and give Ijebu their states and divide Ondo State into two so that we can work on the bitumen. The leadership should work on the bitumen. The bitumen alone can give 10,000 youth job. Morning duty, afternoon duty, then the glass factory that they locked down in Igbokoda need to be revisited. Then Delta Steel, Delta Glass, Delta Steel, the youth will leave the state. They will leave the streets. Then when we set up a football academy, sport academy in all local governments, we will be winning gold in what? In Olympic. But leadership who did not play soccer before, leadership who did not run 100 meter before, leader who did not even fight taekwondo before, leader who did not fight boxing before, how will he value boxing? How will he value sport? We are doomed and dumped in this country. It was the leadership. Wọ́n kó ìbọn sí wa lọ́rùn, wọ́n gbébọn síbi orí wa. Ṣé nígbà tí Awólọ́wọ̀ wà láyé, kóńdó náà fi lé ọlọ́pàá lọ́wọ́? Ọlọ́pàá lọ̀rẹ́ ìlú, kí náà fi lé wọn lọ́wọ́? Ó yá, kúrò mẹ́, kúrò mẹ́, wọ́n fi kóńdó lé wa. But this, you don't fear, I fire you, I fire. Leadership ni. Báwo ni mo ṣe dọ́wọ́ àwọn tó ń dẹran? Leadership Buhari ni. Leadership Buhari àti Abdulsalam ló gbébọn lé àwọn darandaran lọ́wọ́. Àwọn darandaran wá di ọ̀daràn, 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 ọ̀daràn. Wọ́n dáràn káàkiri. Wọ́n á mú ìyàwó níyàwó, wọ́n á bá sùn lẹ̀, wọ́n á tún gé lọ́rùn. Wọ́n á dé oko, oko tí wọ́n green farm tó lọ rẹpẹtẹ, wọ́n á máa gé àgbàdo, wọ́n máa fi bọ́ màálù wọn lẹ̀. Ẹ dẹ̀ lóúnjẹ scarce, ẹ dẹ̀ ń kó oúnjẹ tó wà. Under the leadership of Buhari, ó ti create warehouse sí Niger, ibi tí wọ́n máa kó oúnjẹ wa lọ, tí wọ́n fún wọn, tí wọ́n fi fertilizer wa ṣe. Leadership ni sá, leadership ni o, leadership Nigeria ni o. Then when we go back to the book of Jeremiah, Jeremiah 23:1 to 4. Hallelujah. Hallelujah. It's just very simple. Ogun tó bá wa kì í ṣe nípa àwa, àwa kọ́ la ṣẹ̀. Àwọn ọlọ́pàá Ọbásanjọ́ ló ń ṣe. Àwọn Buhari ló ń ṣe. Wọn ò mọ nǹkan ṣe. Ìdíàgbọn ló rule. Ẹ dẹ̀ lọ gbé fún ti Buhari. Nígbà tí Buhari wá gbàjọba ń jìbó yọ ọ́ lẹ̀, ó ní, "I cannot live with anybody, I cannot do any governance with anybody except Fulani." Bawa, the chief of army staff, Buratai, and then the Minimah. Look at all what they stole from Nigeria Army. They stole and loot and loot and loot and loot. Somebody who has been serving Nigeria for 30 something years, Buratai, you resigned, you retired him, you made him immediately ambassador to go to Cotonou, to go and protect all their property they have there. That is leadership. Who? Buhari. Then the number of people they kill in Plateau State, nobody came to the street to protest. Under the leadership of whom? Of Buhari. How they kill Leah? They kidnap them and everything. In Kano, in Kaduna, they kill Aritole, the young pilot fighter, under Buhari regime. Do you know the number of lives we lost under Buhari? Do you know the number of lives we lost under Obasanjo? Do you know the number of Chibok girls we lost under Babangida, under Goodluck Jonathan? These are the leadership. We can contrast Nigerian security to the Israeli people. Wọ́n lérí ìsìn, àwọn Fúlàní lérí, àwọn Catholic, àwọn wọ́n lérí, wọ́n fẹ́ attack Israel. Tí wọ́n bá dán wò, ọba wọn tó ń jẹ tó jẹ́ èyí ló máa kọ́ lọ. Wọ́n máa pa, wọ́n á pa wọ́n dé. Kúrúnà yẹn á mú wọn dé abẹ́ fùrọ̀ wọn. Wọ́n ti retí wọn. Wọ́n láwọn tó ń da ayé rú, wọ́n pa kan nù wọn. Ẹ lẹ fẹ́ gbẹ̀san. Kí náà pè lẹ́san ṣá? Ṣé àwọn ni Jésù? Àwọn lọ́lọ́run? Ó ní ẹnikẹ́ni tó bá pa aláìgbàgbọ́ kan, ó ló máa níyàwó 16 lọ́run. Ẹ jọ̀ọ́ sà, ẹ bó mo ṣe gọ̀ sí.
Ẹ̀rí bí leadership Quran ṣe gàn, Muslim ṣe gàn. Nígbà tẹgbẹ́yàwó tẹgbẹ́ ìyá Nurudeen tó mọ ọkọ ẹ̀, tó mọ everything, tó gbé lọ sí Mecca, tó bá ṣe tó gba slot Mecca, tó lọ ń bá sùn ní hòtẹ́ẹ̀lì ní Mecca, ẹ tẹ̀ wá rí, ẹ wá rí wọn wá, ah, Tajudeen, ìyàwó lọ́gbọ́dá rẹ̀ ẹ̀ máka má dínà o, máka má dínà o, tó tún bọ̀ nǹkan tá à ń ṣe mílẹ̀, máka máka nǹkan torí o olùbáka bòròbòrò ń sìn ẹ má dínà yẹn náà pè ní máka má dínà. Àwọn èèyàn á dìde á lọ sí Mọ́kà. Táàkiri wọn bá fẹ́ tú, tó máa ti ń bọ̀ láti Òṣogbo àti Ìbàdàn àti everything, tó bá ti fẹ́ board ní Èkó, wá wọn tó wà ní báàgì àwọn tó ń lọ Mẹ́kà: mọ́kólé, ìfúnpá, ayẹta. Ṣé Mohammed ló ní kó má yẹta wá? Ṣé Mohammed ló ní kó mú mọ́kólé wá? Wọ́n lè dóyàn kú sí obìnrin kan náà tẹ̀ sọ̀rọ̀. Ó lọ́mọ kan tó mi láyé láti ọ̀run pẹ̀tọ́ lọ sáràfá ni ẹ̀dùn aláràfá, àwọn aláràfá àwọn ló fún un lóyún. Ó nígbà tó ń tẹ̀ débò lóun jẹ̀ wá mọ̀ pé àràfá lòun ti gbé ọmọ wá. Ó sì máa rí ráfíà. Tàbá ti ráràfá, a sì máa rí ráfíà, ráfíà dìmú. Ẹ wo gbogbo ìdọ̀tí. Ọba Saudi ó pa Khashoggi, ó ní kán lọ pa Khashoggi, wọ́n gé sí wẹ́wẹ́wẹ́wẹ́, wọ́n dì sí báàgì. Ọba Saudi, nítorí pé ó ti gbé góòlù fáwọn ará Amẹ́ríkà àti nǹkan, wọn ò béèrè lọ́wọ́ ẹ̀, ó wà lórí oyè. Ẹnìkan ṣẹlẹ̀ wá wá iṣẹ́ lọ sí Saudi, Saudi tí àwọn ọ̀gá iléeṣẹ́ máa ti padà wá dúró àwọn Nàìjíríà pa tó wá tó fi wọ́n ṣẹ́ṣó. Ẹ wo leadership. Ẹ tẹ̀ wá kówó Nàìjíríà, ẹ lọ kọ́lé sí Dubai, ẹ lọ kọ́lé sí gbogbo ẹ̀. Àwọn Àtìkù, wọ́n fẹ́ jẹ èèyàn wẹ̀, wọ́n fẹ́ di president. Hallelujah. Ṣé tó bá wá débẹ̀ tán, tó bá léèyàn ń sọnù, gbọmọgbọmọ pọ̀ ń ta, ṣé wọ́n máa tún dáhùn? Bó dẹ̀ mú àwọn tó ń ṣe ibi wọ̀nyí náà, tó bá ti dárúkọ àwọn ọ̀gá wọ̀nyí, wọ́n fi wọ́n lẹ̀ lẹ́wọ̀n. That is the leadership. That is what? That is the leadership. The problem we are facing in Nigeria, the hunger, the problem, the hospital, the damage and everything, is not caused by the people of Nigeria. It's caused by the bad leadership. Go to the east, Enugu precisely, and Anambra. Primary 4, 5, 6 children, they've initiated them into cult. They put one one mark on their hand. They have been initiated. They initiated them to what? To cultism. Then we have the association of Yahoo Yahoo mothers in Port Harcourt, in Lagos, in Aba, everywhere. They meet to pray and use their wish word to help their children so that they can thief more. So that they can what? They can thief more. Then when you look at the book of Second Samuel, Second King 6, Second King 7, see what is there. Ẹni tó bá èèyàn Ọlọ́run lérí, wọ́n tẹ̀ mọ́lẹ̀, ó sì fọ́. Leadership nìyẹn. Ó ní ká jọ máa lọ síbẹ̀, wọ́n ló ń jẹ́ surplus. Ṣùgbọ́n nsìn Ọbásanjọ́ ní Store City, ó níbi tó tọ́jú oúnjẹ sí. Abdulsalam níbi tó tọ́jú oúnjẹ sí. Babangida ní wọ́n tọ́jú oúnjẹ, wọ́n tọ́jú owó, wọ́n tọ́jú gbogbo, wọ́n tọ́jú idea. Wọ́n dẹ̀ mọ̀ pé wọn ò lọ́pọlọ. Eléyìí tó máa fi ránṣẹ́ sí àwọn tó lọ́pọlọ tó máa ṣe gbogbo ẹ̀ irọ́. Ìyẹn eléyìí tí mo ń ṣàlàyé lẹ́ẹ̀kan. Wọ́n láwọn Nàìjíríà ń jalè tó bá wá láti lóyìnbó tó wá dá lé iṣẹ́ lẹ̀, èló lẹ gazette salary wọn? Torí téèyàn bá ti yó, tébi bá ti kúrò nínú ìṣẹ́, eléyìí tó kù bù ṣe. Ó gba àwọn èèyàn má nìkan wà níjẹ̀bú Ṣàgámù, Amẹ́ríkà ló wà for the past 30 years, ó ti padà wá. Gbogbo àwọn tó ń bá ṣiṣẹ́ pátápátá ní farm ẹ̀, lóko ẹyin, lóko àgbò, lóko màlúù, lóko gọ́fà, everything, ó ń san salary gidi fún wọn, ó fún wọn nílé, ó tún fún àwọn àkọ́bí wọn ní scholarship. Àti ẹ̀gbọ́n pé wọ́n jí nǹkan náà gba ẹ̀rí. Àgbọ́n pọ̀ ṣe kí ni wọ́n jí nǹkan náà gba ẹ̀rí. That is about leadership. So the hardship that we're facing in Nigeria is due to leadership. And they never allow the good people to come to the top. Àwọn olórí Nàìjíríà burú to the extent pé tó o bá ti sínú cult wọn, ò lè dókè. O lè láì dí àkóní gbogbo ẹ̀. Look at Pat Utomi, look at Abati, look at Ayọ̀ Adẹ́rìnwálé, look at Abiodun Bodunde, look at all these great, great people.
They put them under the what? Under the umbrella. You can see, you must not talk. Bá tiẹ̀ kó má lọ. Matthew 20. Matthew 23, 1 to 4. Ìṣẹ́dún ní àwọn leader wọ̀nyí. Matthew 23, 1 to 4. Ó ní wọ́n wá láti wọṣọ ńlá ní church. Kí wọ́n pè wọ́n léèyàn ńlá. Ó ní ṣùgbọ́n wọ́n ní kẹ́ máa ṣe bí wọ́n ṣe ń sọ. But ẹ máa hùwà bí wọ́n ṣe ń hùwà. Look at it. Look at it. Then when you look at the book of Matthew 25 again, from verse 10 to 20, 19, ẹni tó ń jẹ lówó, wọ́n darí owó jì. Ẹni tó tún wá tí òun náà tún jẹ, tí wọ́n tún jẹ òun náà lówó lòun fẹ́ gbéyàn lọ ilé ẹjọ́. Ẹni gbogbo ẹ̀. It's about leadership. Then when you look at the book of Proverbs, say Proverbs 29 verse 12, then Philippians 2 verse 3, then Proverbs 23, 28 verse 15 to 16, Proverbs 28, 15 to 26, then Psalm 101 verse 5, Luke 22 verse 26, Matthew 23, 1 to 4, then Exodus 5, 2 to 4, Proverbs 28 verse 16, Isaiah 41 verse 10, 1 King 12 verse 1 to 15, Daniel 4, 10 to 18, then 2 Timothy 2 verse 24. Ọbásanjọ́, wọ́n máa rí ìṣubú Abdulsalam, wọ́n máa rí ìṣubú Babangida, wọ́n máa rí ìṣubú Mike Adenuga, wọ́n máa rí ìṣubú Dangote, wọ́n máa rí ìṣubú Fáṣọlá, wọ́n dẹ̀ máa rí ìṣubú Ambode, wọ́n máa rí ìṣubú Sanwó-Olú, wọ́n máa rí ìṣubú Amosun, wọ́n dẹ̀ máa rí ìṣubú Dàpọ̀ Abíọ́dún, wọ́n máa rí ìṣubú gbogbo àwọn gómìnà wọ̀nyí. Wọn ò ní lè mú kankan lọ sọ́run. Second Samuel 14:14, ó ní kí a rántí pé àwa yóò ṣáàkú, àwa yóò dàbí omi tó ń dà sórí iyẹ̀pẹ̀ tí a kò lè ṣàjọmọ́. Then when you look at the book of Proverbs, Proverbs 17, he said from verse 1, ó ní ègbé ní fún àwọn tó ń fi àrékérekè kó ọrọ̀ jọ. Ó ní wọn yóò fi sílẹ̀ ní agbede méjì ayé wọn. Ó ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n máa di aṣiwèrè. Then tó bá wo Psalm 49, ó ní èrò inú wọn ni pé kí ilé wọn kí ó wà títí, kan nílé káàkiri. Fáṣọlá ti kọ́lé káàkiri sí, Ambode ti kọ́lé káàkiri, then Sanwó-Olú ti kọ́lé káàkiri, Hamzat tó ṣe deputy governor, àbúrò ẹ̀ ti ṣe chairman, wọ́n ti pín gbogbo Èkó mọ́ra wọn lọ́wọ́, àwọn ìdílé Hamzat. Then tó bá wo ẹni tó ṣe Senate, House of Assembly leader Lagos State, gbogbo ilẹ̀ ìjọba tó wà l'Ékòó wọ́n ti ń kọ́ káàkiri. Ẹ jọ̀ọ́, kí la fẹ́ kọ́ lára àwọn leader wọ̀nyí? Kí ló fẹ́ fi ilẹ̀ fún wa? Ṣé wọ́n tún fẹ́ gbọ́mọ wa lé wa lórí ni? Ẹ wá wo church Cele àti gbogbo ẹ̀ káàkiri, tí bàbá bá ti kú, ọmọ ti di shepherd. Tí bàbá bá ti kú, ọmọ ti di shepherd. Tí bàbá bá ti kú, ọmọ di wòlíì. Ṣé bí wọ́n ṣe ń ṣe promotion ṣe Olúwa nìyẹn? Ó lè gbé, ó lè gbà, ó lè gbé, ó lè gbà. Èrò inú Abdulsalam ní wèrè ẹ̀. Èrò inú gómìnà Èkó ní wèrè ẹ̀. Èrò ní ẹ̀ orí mi sọ Adédatiwa, Ayédatiẹ̀. Ìrònú ẹ̀ ní pé kí Lagos State, kí Ondo State kó di tiẹ̀ títí. Ó fẹ́ ṣe deputy àtúnṣe governor, ṣùgbọ́n kò mọ nǹkan tí ikú ní in stock fóun, kò mọ nǹkan tí ikú ní in stock tó lè gbé jáde láàárọ̀ la. Ó lè sùn kó má jí. Ṣáyé sì di tiẹ̀? Daniel pápá sọ pé ayé di tòun, Elijah sọ pé ayé di tòun, Elijah sọ pé ayé di tòun. Àwọn èèyàn ńlá ńlá ló gbé lòun sọ pé ayé di tòun. Àwọn orúkọ ìgbéraga, we were born to rule, Sunshine State, dirty state, first class state, tí Babangida náà lò fún wọn. Ṣé bọ́n ló rẹ̀ sójú kan ẹ̀ ń sìn? Babangida dàbí katapila tó ń park sẹ́gbẹ̀ẹ́ títì tí ò ní petrol mọ́ ń sìn. Ó ń wò ó ti rùn sára ẹ̀. Ẹ̀hún dẹ̀ ló pera ẹ̀ ní Maradona lọ́jọ́ yẹn. Ṣòkòtò ó tún lè máa gbá bọ́ọ̀lù lóṣù, kò mọ̀ pé we don't have permanent champion, we only have current champion. Olympic current champion ti tún lọ ń sìn. Tó bá tún máa dé Amẹ́ríkà ní California tó tún lọ next, àárín ara wọn náà yìí. Àwa tá a prepare àtàdọ́dọ̀ ọ̀hún ṣe bá gbòdo lọ, àgbòdo bọ̀, àti padà sílé, àti wọ̀ sílé, àti délé, àti wọ̀ ṣín. Wọn kàn náwó wọn yẹn lọ àlàáfíà.
Ọ̀rọ̀ wọn sì tó lójú àwọn ọmọ wọn.
Ọ̀rọ̀ wọn òun ló máa ọmọ wọn lọ sí club house lálẹ́ tó ń ra 2,000, 4,000 champagne, brandy tó ṣe wọ. Àwọn ọmọ wọn ò ṣiṣẹ́ rí, wọ́n ṣe là ó, wọ́n lọ sí masters, wọn pass.
Wọ́n lọ school lóyìnbó, wọn ò pass. Wọ́n lọ sí Amẹ́ríkà, wọn ò pass. Nítorí pé wọ́n ní ilé la ti ń kó ẹ̀kọ́ ròde, ẹ̀ṣọ́ ròde, wọn ò lẹ́ṣọ́.
Yóò ra ọkàn rẹ̀ lọ́wọ́ ikú, torí òun ò gbà.
Hallelujah.
Má bẹ̀rù, nítorí ẹnìkan di ọlọ́rọ̀, nítorí ìní rẹ̀ ń pọ̀ sí.
Ó ní má bẹ̀rù nítorí pé ẹnìkan di ọlọ́rọ̀, nítorí ìní rẹ̀ ń pọ̀ sí.
Nítorí pé nígbà tí ó bá kú, yóò kó nǹkan lọ.
Nígbà tó bá kú. Hallelujah. Nígbà tó bá kú, Ọbásanjọ́ ò ní mú kankan lọ.
Yóò kó nǹkan.
No, Ambode ò ní mú kankan lọ. Sanwó-Olú ò ní mú kankan lọ. Túndé Jordan ò ní mú kankan lọ. Ẹ̀yìnláwò ò mú kankan lọ. Bẹ́ẹ̀ ni gómìnà Ondo State ò mú kankan lọ. Akérédolú kò mú kankan lọ. Chairman àdúgbò kò ní mú kankan lọ. Olùṣọ́ àgùntàn Dangote ò ní mú kankan lọ. Òní nílé epo tó tóbi lọ́rùn. Sanwó-Olú tó wà ní ọlá tí òun fẹ́ fi gbàmọ̀ kúnnù. Ẹ̀wọ̀n tó ń gbà lówó NEPA, ẹ̀wọ̀n tó ń gbà lówó hospital, ẹ̀wọ̀n tó ń gbà káàkiri, ẹ̀wọ̀n gbogbo hospital. Torí bá fọ́ wọn, wọ́n lọ London. Tẹ́sẹ̀ bá ń dùn wọ́n, wọ́n lọ sí Germany. Bẹ́ẹ̀ Tinubu bá rùn wọ́n, wọ́n lọ sí France. Bẹ́ẹ̀ tójú wọn bá yọ mi tó ń wá mi tó ń wá mi bí Tinubu ojú yọbọ, wọ́n tún kúrò ńbẹ̀, wọ́n lọ sí France. Tó bá kúrò ní France, wọ́n lọ sí America. Àwọn ló mọ the best doctor in the whole world. Nítorí mo ti bá tiwa jẹ́. Ẹ wo Ekweremadu, ó wà ní college tó máa tó dé. Ó ti lọ college, ó máa dé college àìgbọràn. College àìgbọràn, Ekweremadu wà ní school lọ́wọ́, wọ́n ṣí lọ́wọ́, wọ́n fẹ́ wọ́n ṣí lọ́wọ́. Tó bá máa dé, á dé as an ex-convict. Ekweremadu, your Senate leader will come back as what? As an ex-convict. Orúkọ ẹ̀ ti bọ́ sí. Bóyá tó bá dé, àmà ṣàánú. Ó wà lẹ́wọ̀n, ọmọ ẹ̀ ń ṣe wedding. Ó wà lẹ́wọ̀n, ọmọ ẹ̀ ń ṣe kí ni? Ó ṣe wedding. Ó ní bí bàbá ṣe rí, bẹ́ẹ̀ lọmọ ẹ̀ rí. Àwọn ìlú Ezekiel 16:44. Ó ní gbogbo ẹni tó bá ka ìwé yìí ní yóò pa òwe yìí pé bí bàbá ṣe rí, bẹ́ẹ̀ lọmọ ẹ̀ rí. Then Psalm 11 verse 3, ó ní tí ìpilẹ̀ṣẹ̀ bá ti bàjẹ́, kò sí nǹkan tó dodo ṣe. Then Jeremiah 8:18, ó ní tẹ́ bá rò pé ẹ gbọ́n jù mí lọ, ó lébi tó ń pa yín yẹn lọ gbábẹ́rẹ́ sí. Then wọ́n ti wá sọ ní Jeremiah 29 verse 11, ó ní the thought I have for you is for peace and not for evil. Then tó bá tó wá wò ó, he said practical everything in the book of Deuteronomy 29 from verse 46 to the end. Ó ní àwọn àlejò lẹ́yìn yóò máa ṣe kí ni lẹ́mú máa sìn. Tinubu lè pẹran, Ọbásanjọ́ lè pẹran, gbogbo àwọn leader wa lè pẹran táwọn bá dé láti ìlú òyìnbó, bọ́n wọn ò lè pẹran fọ́mọ àdúgbò wọn kan jẹ. No, kò sí tálíkà tó lè bá wọn lórí dining table. Adébóyè, Oyèdépò, Abíára, kò sọ́mọ ọ̀jọ́ tó lè bá wọn jẹun lórí table, kò possible. Wọ́n ní daddy busy lọ́wọ́, ó ń bá Amẹ́ríkà sọ̀rọ̀ lẹ́yìn tó ń jẹ ike ẹran, àgbọ̀nsalẹ̀, ojú ẹran, mẹ̀kálò ẹran, ọ̀rá ẹran, máa kú ẹjọ́. Nígbà tó bá tún di after 10 years, wọ́n á máa lo multivitamin. Wọ́n á tó wá rí wọn lẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n á máa jog l'Amẹ́ríkà, wọ́n á sáré kán jẹ́ ilé kúrò lára wọn. Lẹ́nu pé wèrè wá pọ̀, wọ́n á máa sáré, wọ́n á máa sáré, wọ́n ló ń jog. Wọ́n nítorí BP yẹn ní ìdí pé kó máa ṣe kí ni, kó máa sáré kiri láàrin àwọn mẹ̀kúnnù. Oúnjẹ tó jẹ títún padà sínú ilẹ̀. Ó ní fún ìdí èyí, a ó fi eruku fún eruku, a ó fi iyẹ̀pẹ̀ fún iyẹ̀pẹ̀. Ṣé wọ́n rántí ọjọ́ alẹ́ ìṣá? Ṣé wọ́n rántí ibi tó ti máa bá wọn? The hunger we are facing today is not created by Nigerians, it's by our leaders. Then when you go back to the book of Isaiah, Isaiah 39, 1, Isaiah 39, 6 to end. 2 Samuel 12, 2 Samuel 18, then 1 Timothy 3, 1 to 5, Hebrew 13 verse 17, Acts of the Apostle 20 verse 28, Colossians 3, 20 to 25. Leadership yẹn náà ti bẹ̀rẹ̀ láti inú ilé o. Ibi tó ti rí ìyàwó ẹ fẹ́ matter o. Ẹni tó bí ìyàwó ẹ matter o. Then nǹkan tó sọ jáde lẹ́nu matter o. Then school tó lọ matter o. Leadership bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ o. Lẹ́yìn ìgbà tó bá wáyá tán bá wá rí ṣe mọ́, wọn náà di pastor. Wọ́n di Jeremiah tó ń ṣe omi NAFDAC tà, tó lómi yàsí mọ́ ti wà. Jeremiah yìí náà, ègúnfẹ̀fẹ̀ nìyí náà ló tún sọ pé òun sùn síbi kan, kọ́kọ́rọ́ jábọ́ látọ̀run fún gbogbo àwọn business owner, pé gbogbo business wọn tó ti tì, pé gbogbo ẹ̀ ti ṣí. Àwọn leader tó nìyẹn. Ibẹ̀ náà ni bí ọbẹ̀ bí pásítọ̀ kan ti ń lọ lọ́nà o, òun àti ìyàwó wà ní bulletproof, àwọn sójà àtàwọn ọlọ́pàá wà nínú open wheelers. Wọ́n dẹ̀ pa gbogbo wọn, àdẹ̀gbúrò ẹ̀ mọ́. Wọ́n sọ fún àwọn ìyàwó wọn àti gbogbo ẹ̀. Ṣe leadership nìyẹn? Then Ibiyeomie ní Port Harcourt, ó tún kọ́ church sí Delta.
Nígbà tó fẹ́ bọ́ sípò Joshua Tèmítọ́pẹ́, wọ́n wó church yẹn pa gbogbo àwọn tó wà níbẹ̀. Ó serious, ó sáré débẹ̀, ó sáré débẹ̀, ó sáré débẹ̀ ní mo fẹ́ lọ jí òkú. Irọ́ ni o. Ó lọ wọ́n ní mortuary, ó dẹ̀ yẹ̀yìn padà. Gbogbo owó ta dá ní church, níbo ló ń lọ? Àwọn èèyàn kan ló máa ná, committee kan ló máa pín gbogbo ẹ̀. Òun l'Adébóyè fi ń gun jet, òun l'Abíára fi ń gun jet. Nígbà tí Abíára àbí Winner Chapel, ó lóun máa ń dá 2 million ìdá mẹ́wàá. Ta ló dá fún? Ó dá fún ara ẹ̀, ó dá fún ara ẹ̀. Haggai 1, Haggai 2, Malachi 1, Malachi 2, Malachi 3. Then when you look at the book of Malachi 1, Malachi 2, and Malachi 3. Then when you look at Hosea 4, verse 4 to end. Then the Bible where Job, Job 17, Job 21, Job 23. He said everything. Then when you look at Job 3 from 25, ó ní ohun náà tí mo bẹ̀rù gidigidi, nǹkan tó ń sá fún náà máa fi kọ́ wọn lọ́rùn gbẹ̀ngbẹ̀yìn. Tó bá ṣìyàwó fẹ́, ó máa ṣọmọ bí. Tó bá ṣì léyà, ọ̀bọ lè bá ìyàwó ẹ̀sùn kó bímọ ní ọ̀hún ṣe bàbàrà ní time ovulation ẹ̀. Tó bá ṣàyàfẹ́, ó máa ṣe léwọ̀, ó ti ṣe léwọ̀, ó máa ṣàyàfẹ́, ó máa ṣọmọ bí. Lẹ́yìn irú ọmọ tó ṣì bí, ọmọ tí ò yẹ kó tara ẹ jáde tó bí yẹn, kí ló máa jẹ́ tó bá dàgbà? Ẹ wo bí wọ́n ṣe bọ́ Ọbásanjọ́ bí ọmọ àlè lẹ́gbẹ̀ẹ́ títì, wọn tọrọ ìyá, wọn tọrọ bàbá, wọn tọrọ anything. Ọlọ́pàá lọ ní duty, wọ́n rán kó lọ guide èèyàn, ó tún ráyè ṣàṣewó láàrin lábẹ́òkúta. Anambra wá yọ ọmọ látàbẹ́òkúta, ọmọ náà ló di wàhálà yìí, ọmọ náà ló di wàhálà sọ́run Yorùbá yìí. Hallelujah. Bẹ́ẹ̀ tó wá dùn wo ti Ìbàdàn, ó ní ká fún un lówó lọ́wọ́ látọ̀dọ̀ ìjọba kó fi ro àmàlà fáwọn èèyàn. Adédìbú, ìjọba náà ló tún pa Adédìbú. Funsho Williams ńkọ́? Àwọn èèyàn náà ni. Sáúlà ńkọ́? Àwọn èèyàn ní. Leadership ni. Bọ́lá Ìgè ńkọ́? Leadership ni. Láàrin Àtíkù àtọbásanjọ́ ní Bọ́lá Ìgè kú sí. Láàrin Àtíkù àtọbásanjọ́ ní identical Àfọlábí, ibẹ̀ náà kú sí. Bẹ́ẹ̀ ni àwọn ará Wúdì ńkọ́? Láàrin Ọbásanjọ́ àti Àtíkù, ibẹ̀ náà kú sí. Ọbásanjọ́ ń wọ plane káàkiri, Àtíkù jókòó sílé. Àtíkù bá Ọbásanjọ́ ṣe case tó ń lọ bí 40, gbogbo ẹ̀ ló win. Láàrin Buhari, lára Babangida, ó pẹ̀lú àwọn tó instrument ikú Táyé Ṣọ́lárin. Jẹ́jẹ́ lẹ́nìyẹn ń lọ ní school ẹ̀ tẹ́lẹ̀, kò bẹ́ ní bank. Wọ́n fẹ́ fà á sí kán lè pa kíákíá nítorí pé òun fẹ́ ṣe civilian president. Kí ni qualification Àtíkù? Kí ni qualification Buhari? Kí ni qualification Abacha? Kí ni qualification Babangida? School wo náà lọ? Wọ́n dẹ̀ fẹ́ lead. Níbo náà ti ń bọ̀? Téèyàn ò bá tiẹ̀ mọ́dún tó jáde ní school, àmọ́ mate ẹ̀. O ò lè ṣe kó má ní mate, torí kì í ṣe inú gbó ló ti lọ school yẹn. Wọ́n ní amúkù ẹrù ẹ wọ́, olóhùn òkè, ìsàlẹ̀ ní kò wo. Our leadership in Nigeria is nothing to write home about. It's a failure. Since independence today is a failure. Nígbà tí ẹ like ara àtàjù ara àlè lọ. Then when you look at the book of Lamentation 3, Lamentation 4 and 5, then in Lamentation 5, he has said,